Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ o ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí. Èmi ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, èmi ni mo máa tún ṣe sàlámù àlékún sí gbogbo ilé o. Ẹ máa wọ pé wọ́n ní Lady K tún gbé wálé ni. Ah, ó lẹ́tìkẹ́, ó lágbára. Ẹ̀yin èèyàn, ẹ bá mi share, ẹ bá mi jù fún mùsùlùmí, ẹ bá mi jù fún Kírísítẹ́nì, ẹ bá mi jù fún oníṣẹ̀ṣe, ẹ bá mi jù fún àwọn tí ò tiẹ̀ ṣe kankan nínú méjèèjì, tí wọ́n wò wípé ah, ọ̀rọ̀ ẹ̀sìn yìí ti wá sú wa àti ẹ̀mọ́ bíi ta fẹ́ yà sí, tí wọ́n ti torí ẹ̀ tí wọn ò ṣe ẹ̀sìn kankan. Ẹ bá mi jù fún àwọn náà. Ah, eléyìí tí mo mú wá yìí lágbára. Gbogbo wa pátápátá la jọ máa fi etí gbọ́. Tẹ́ bá gbọ́ ìtàn ìyanu, ìṣẹ̀lẹ̀ ìyanu, ìṣẹ̀lẹ̀ àwámárìdì, òun lélẹ́yìí tí mo mú wá fún yín yìí o, lórí ọ̀rọ̀ àwọn wo tó ni, lórí ọ̀rọ̀ Ta lọ́lọ́run, Ìyá Ọ̀ṣun àti ẹnì kejì tí wọ́n mú ṣe ìkejì Ìyá Ọ̀ṣun. Ṣé rántí wípé takọtabo ni wọ́n mú nílùú Ìlọrin? Abo ni Ìyá Ọ̀ṣun, akọ òun ni bàbá tó ṣe fídíò. Kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, kábíyèsí Elédùmarè, ọba àjọkẹ́ ayé, ọba àṣàkẹ́ ọ̀run, mo ṣe kábíyèsí rẹ o, ẹlẹ́burú ìkẹ́, ọba tó lọ kọrin kése, tó ń gbé níbi gíga. Ẹ̀yin èèyàn, ẹ má bá mi pín ètò yìí. Ohun tí mo mú wáyé ní agbára o, mo sì fẹ́ jẹ́ kí gbogbo ènìyàn pátápátá kí wọ́n kẹ́ẹ̀kọ́ láti paṣẹ yìí tí mo ṣe kíni tí mo mú wáyé. Ẹ̀kọ́ ńlá gidi ni mo fẹ́ kí gbogbo ọmọ káàárọ̀ òjíire kó kọ́. Mo máa play fídíò kan fún wa báyìí sìn, mo fẹ́ kí gbogbo wa máa gbọ́. Èmi á wá dákẹ́ ẹnu mi, màá dákẹ́. Ṣé mo pé ńgbà tí wọ́n fi Ìyá Ọ̀ṣun sílẹ̀, Ìyá Ọ̀ṣun sọ pé mùsùlùmí làwọn dẹ̀ fẹ́ máa ṣe nísìn. Ìyá ọkùnrin kejì, ẹ má gbàgbé páláwo ni wọ́n o. Ọkùnrin làdá, ọkùnrin lọkùnrin á máa jẹ́. Èmi ò wá mọ wáì tí Lady K fi ní pẹlẹbẹ o, nítorí ọkùnrin ló máa ń láyà gbàǹgbà, ọkùnrin ló máa ń láyà kẹ́bọjẹ. Ẹ wo bí ìjì yẹn ṣe le tó, ẹ wo bí ìfòró yẹn ṣe le tó, ẹ wo bí tírẹ́tì yẹn ṣe le tó. Ìjẹ́jẹ́ mọ̀ wípé bàbá yìí kọ́ o, bàbá yìí làwọn ò fìṣẹ̀ṣe sílẹ̀ o, bàbá làwọn ò fìṣẹ̀ṣe sílẹ̀ o. Wọ́n ní tìṣẹ̀ṣe là ó máa ṣe, àwa ò kàn já mọ́ o, ìṣẹ̀ṣe là ó máa ṣe, àwa ò já mọ́ o, ìṣẹ̀ṣe là ó máa ṣe. Bàbá yìí kọ́, wọ́n làwọn ò ṣe mùsùlùmí o, ìṣẹ̀ṣe làwọn wa máa ṣe. Ọwọ́ ṣe wúrújú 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 wúrújú. Ó bẹ̀rẹ̀ sí ní fún Ìyá Ọ̀ṣun ní Mẹ́kà, ó fún Ìyá Ọ̀ṣun ní mọ́tò, ó fún Ìyá Ọ̀ṣun lówó, wọ́n ṣe oríṣiríṣi nǹkan fún Ìyá Ọ̀ṣun. Nísìnyí ẹ wá gbọ́ o, tí bàbá tó kọ̀ tọ́ làwọn ò ṣe kíni, àwọn ò ṣe mùsùlùmí, ìṣẹ̀ṣe làwọn jókòó tì, ìṣẹ̀ṣe làwọn gbáralé, ìṣẹ̀ṣe làwọn gbé dání. Awo kì í parọ́, awo kì í ṣèké. Bàbá yìí takú o. Ẹ wá máa bá mi gbọ́. Ẹ ó lágbára yéye. Eléyìí ṣe kí ni mo pè é? Ó ní agbára yéye. Ẹ máa bá mi gbọ́ bísímìláì.
Mo kílé onígba ẹni, mo kílé onígba okùn, mo sì kílé onígbà òwá. Ìbà lọ́wọ́ Olódùmarè, ọba lánàá, ọba lénìí, ọba títí ọjọ́ ayé.
Kábíyèsí, kábíyèsí.
Mo kí wa.
Àwa náà kí yín.
Ẹ̀yin olólùfẹ́ Adéifá, ìwà lẹ̀sìn, ẹ̀yin títa lọ́lọ́run, bí ọ̀rọ̀ bàbá wa ni, ẹ lọ fọkàn balẹ̀ ní agbára lọ́wọ́ Olódùmarè pẹ̀lú àdúrà ìwúre tẹ́ ń ṣe fún Ta lọ́lọ́run, ìrìn náà yóò ṣẹ lórí ẹ̀.
Àmín.
Nǹkan mẹ́ta ni kì í jẹ́ kí èrè èèyàn ṣẹ. Ẹ̀ṣẹ̀ tó bá jẹ́ pẹ́sẹ̀ inú ní jẹ́ kádùá rẹ̀ ọgbà, Olódùmarè ó forí ẹ̀ṣẹ̀ jẹ́. Tó bá jẹ́ pé ègún ni àwọn tó la yóò forí ègún jẹ́. Torí pé ọ̀sẹ̀ ni máa bẹ̀rẹ̀ tẹ̀ lọ́wọ́ ọmọ tó bá jọmọ dáadáa kì í bẹ bàbá rẹ̀ tì. Ètò tòní, àwọn tí wọ́n ti mọ̀ pé àjọ máa ṣe, àwọn ni wọ́n ti ń pè wọlé hùn. Ẹ má ti pè, àkókò pípé ò tí ì tó, torí pé ntọ́ bá mú mi ṣe live, ó ń túmọ̀ sí pé ètò àjọṣe ni. Ẹ̀yin náà mọ̀ pé mi ì déédéé ṣe. Ṣùgbọ́n tẹ́ bá wo nínú àwọn àkọlé yìí tí a kọ tí ń bẹ tó jẹ́ headline wa, ẹ ti rí i pé Iṣẹ́ ẹ̀sìn la pè é. Lánàá ńgbà tá a ṣe program jáde, a ṣe é pẹ̀lú ìyá wa àti ìyá kìíní àti ìyá kejì.
Ẹ máa bá wa share.
Àwọn la fi bá dúpẹ́.
Ẹ máa bá wa share.
Ṣùgbọ́n iṣẹ́ tèmi yóò wá dá lérí, torí pé obì tí ń bẹ́lẹ̀ yìí, obì akọ àtabo ni.
Ok, ìyá Ọ̀ṣun àti bàbá tó ṣe fídíò.
Táyọ̀ àbídó.
Cameraman.
Obì abo ni, ṣùgbọ́n obì tèmi, obì takọ ni.
Ẹ obì cameraman.
Dúpẹ́ ni fún ìyá wa eléyìí tí Ọ̀ṣun ṣe lóore, tọ́sùn ṣe lóore, àti ìyá wa tí wọ́n fẹ̀yìntì. Ṣùgbọ́n tèmi, a fẹ́ ṣe lórí ti bàbá ọba àrìṣà lówù, ọba lówù. Èèyàn méjì ni wọ́n jọ wà ní rìmáǹdì yẹn.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n jáde, ẹnìkan gbà Islam.
Bẹ́ẹ̀ ni.
Yóò ti máa yé gbogbo wa. Ṣùgbọ́n nìkejì, ó wá sọ fún gbogbo ayé pé òun o, ìgbàgbọ́ òun, bí ọ̀rọ̀ tá a sọ fún ta lọ́lọ́run pé má retí owó, má retí ilé, kódà má retí ipò. Ìgbàgbọ́ tó ní ni kó jẹ́ kó mú ọ ládàkọ̀ wá wo tí gbàgbọ́ kó ohun tí ó bì. Àwa fẹ́ ṣètò nítorí ọba lówù yìí.
Ọba lówù yìí yẹn ni cameraman.
Tèmi ní iṣẹ́ ẹ̀sìn nínú ìṣẹ̀ṣe.
Ẹ bá wa share iṣẹ́ ẹ̀sìn.
Látara ìṣẹ̀ṣe, ètò tòní àjọṣe gbogbo wa ni.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tí Àfẹ́ máa dárúkọ ìṣe èrè prógàmù tòní àjọṣe gbogbo wa ni.
Mo wà lórí ètò, tí má ṣe tán máa pè mí. Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin tẹ́ ẹ rí àánú gbà látara ìṣẹ̀ṣe, ètò tòní àjọṣe gbogbo wa ni.
Ó yẹ ìsanwó ní Lady K náà ti ń ṣe, torí oníṣẹ̀ṣe ni mí, inú ìṣẹ̀ṣe ni ìran mi ti jáde.
Àṣà àti ìṣẹ̀ṣe ẹ̀fẹ̀ kọ́ bàjẹ́. Bàbá ọba lówù eléyìí tí í ṣe akọ obì tí mo sọ.
Ẹ cameraman.
Bàbá yìí sọ pé gbàgbọ́ òun ló mú un lára dá, òun ò níbi tó òun lọ. Òun gbà fún ṣẹ̀ṣe, ìgbé ayé òun ṣẹ̀ṣe ní, ìkọ̀kọ̀ òun ṣẹ̀ṣe ní, òun ṣẹ̀ṣe ní.
Ẹ bá mi ṣe. Very interesting movie.
Àmọ́ bóyá wọ́n fi nǹkan lọ̀ òun náà tó sọ pé òun ọ̀fẹ́. Ìbàràbà ló tún fẹ̀. Mo júbà gbogbo ẹ̀yin bàbá láràbà láràbà.
Kí bá ṣe.
Ètò tá a fẹ́ ṣe lẹ́ni, ètò ẹ̀yin bàbá ni, ètò ẹ̀yin ìyá ni, ètò ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ni. Kódà kì í so níṣẹ̀ṣe lásán, ṣùgbọ́n gbogbo ẹni tí ó bá ti fẹ́ kí ìṣẹ̀ṣe ó parun, torí bá a gbọ́dọ̀ wo tòbílẹ̀ jẹ́.
Bẹ́ẹ̀ ni o, ìṣẹ̀ṣe ò gbọ́dọ̀ parun nílẹ̀ Yorùbá, ká má bá níṣòro.
Ẹ máa ṣí àyètò yẹn.
Ó yẹ, bá wa ṣí ẹ̀. Ẹ bá ṣí ẹ̀.
Mi ì fẹ́ máa dárúkọ ni àwọn tọ́pẹ́ tọ́ sí ń bẹ. Gẹ́gẹ́ bí orin táwọn Christianity tí wọ́n máa ń kọ pé àwa tọ́pẹ́ tọ́ sí amọ́ra wa, àwa tá ń fojoojúmọ́ rí oore ọ̀fẹ́.
Àwa tá a fìgbà gbogbo rí àánú gbà o, àwa tójú òtì rí tójú òní tì láéláé, àwa tọpẹ́ tọ́ sí àmọ́ra wa.
Oníṣẹ̀ṣe dúpẹ́ k'Olódùmarè kó má jẹ́ kẹ́nu ọpẹ́ wa kan.
Àmín o, Lady K náà dúpẹ́ o, kẹlẹ́dùmarè má jẹ́ kẹ́nu ọpẹ́ mi kan. Mo sì tún dúpẹ́ lọ́wọ́ gbogbo ojú tó ń wò mí. Mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè fún gbogbo ẹni tó ń wò mí, tó bá mi ṣe ètò mi, gbogbo ẹ̀yin tẹ́ ń ràn mí lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí ayé yín.
Yóò sì bá ní tán jálẹ̀.
Àmín, àmín, àṣẹ. Àṣẹ.
Ìṣẹ̀dá rẹ̀ ọ̀yọ́.
Àmín.
Ètò tá à ń ṣe lénìí lórí ọba lówù, ọba àrìṣà. Mo wá rétò kan tí wọ́n ṣe, wọ́n wá lọ interview ìyá tá a bá dúpẹ́ lánàá, tọ́ra àwọn ìbò lórí bínú. Ni wọ́n á sọ pé ẹnì kejì tí ó jọ jáde láti mọ̀lẹ́ yìí, àfi káwọn ọlọ́rìí wá nǹkan kan náà ṣe fún un. Nǹkan kan ṣe fún bó kọgbà síláàmù, wọ́n ní yóò gbà kọ̀gbá, àfi káwọn ṣe fún un.
Ṣé ẹ rí ète burúkú?
Ọ̀rọ̀ tá à ń sọ yìí, ẹ mọ̀ pé lórí ètò tèmi, mi ò ń fi gbogbo ara fẹ́ràn kí n máa gbé fọ́tò yẹn síbẹ̀. Gbèlè tàṣe pé máa gbé fídíò yẹn síbẹ̀ tí kì í bá jẹ́ pọ́ bá pọn dandan. Torí pé bá a bá ti fọ́ Lódùmarè búra, irọ́ ti tán lọ́rùn ẹ̀ dànù.
Bẹ́ẹ̀ ni, bí ọ̀rọ̀ Lady K nìyẹn.
Lókè báyìí kó tó di pé èèyàn gbà wá gbọ́. Mo wá wò pé àà, kí wọ́n mọ̀ lọ rèé gbé owó tàbí ẹ̀bùn tàbí Mẹ́kà, kí wọ́n mọ̀ lọ rèé gbé bá ọba lówùlé. Ìyẹn bàbá kejì tí wọ́n jọ jáde kúrò lẹ́wọ̀n pé lágbájá ń tá a fẹ́ fún ọ rèé. Ìgbàgbọ́ mi ni pé kò ní í gbà, kò ní í gbà, kò ní í gbà, ọba lówó ò ní í gbà, ọba àlọ́ ò ní í gbà. Ni mo sọ pé tòtò ní àjọṣe gbogbo wa ni.
Kí ló fi jásọ de egun wa? Màá fà àkókò lẹ́ta máa pè, torí màá pe nọ́mbà tí gbogbo àwọn èèyàn tá a pè sí ara wọn náà lẹ́yìn tí wọ́n ti ń pè mí hùn. Ìwọ́n tó bá mọ nọ́mbà mi, 0067496497, pè é nígbà tí n bá ti sí i. Ẹlẹ́ẹ̀kejì, nọ́mbà tí màá pè síta, màá pè nígbà tákòkò rẹ̀ tó bá ti tó. Ẹ̀yin tẹ́ bá ń bẹ lókè òkun, ńlẹ́ fi +234 ńlẹ́ máa fi sí i. Màá pè nọ́mbà yìí nígbà tákòkò bá tó. Ẹni pé bàbá wọn Bàrìṣà, a ní láti dùn bàbá yìí nínú kó tó di páwọn ènìyàn lọ rèé bá, kó tó di páwọn ẹni tí bí ọlọ rèé bá. Àwa mọ̀gbà tá a wá sọ̀rọ̀ ẹ̀sìn, tá a wá sọ di òṣèlú. Òṣèlú gangan tá a sì ń sọ̀rọ̀ nípa rẹ̀, Ifá ló ní, Ifá ló lòṣèlú, torí pé ká dìbò, election tá à ń dárúkọ yẹn, èdè Ifá ni. Èdè Ifá ló ní ká dìbò, ká di tọwọ́ ọ̀tún, ká di tòsì. Ifá ni ó fi yé wa. Takọ-tabo bí táwa ń sọ lénìí, a ti yan tóbi tabo lánàá, takọ là ń yan lénìí. Gbogbo oníṣẹ̀ṣe àgbáyé, àfi ká dùn arákùnrin, ká dùn nínú.
Ẹ máa bá wa Ṣe ṣe ẹ.
Àfi ká ṣàpọ́nlé fóònù náà, nítorí pé èèyàn tó rí àdójúkọ ìṣòro láàrin oṣù kan tó rówó tó ya, ẹni tí ọ̀wá ya tó wá dúró, tó ní òun dúró lórí ìgbàgbọ́ òun.
Kàbíyèsí.
Ẹ mọ̀ pé ìkórìtà òun, bí kì í bá jẹ́ pé èèyàn bá nígbàgbọ́, kò sí tó àwọn bàbá wa, bàbá wọn ọ̀jọ̀gbọ́n náà wá ní tó bá ṣe tí wọ́n nílẹ̀ ní ó gbé.
Ẹ̀yin bàbá, ẹ̀yin màmá tẹ̀ ń wò mí, ẹ máa wò pé kí ló jẹ́ kí Lady K ní interest nínú program yìí tí èmi náà tún ṣe gbé wá sórí ìkànnì mi ni wípé ẹ má gbàgbé pé Lady K náà rówó kò yá o. Òun mo lè sọ wípé mi ò mọrú bí Ọlọ́run ṣe dá mi, ọkùnrin lèmi gan fúnra mi. Ẹ mọ ohun tójú mi ti rí lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Mo takú, ẹ̀wọ̀n oṣù 4 ni mo ṣe. Ìyá Ọ̀ṣun ṣe ẹ̀wọ̀n oṣù 1. Ó sẹ́ ìṣẹ̀ṣe, ó sẹ́ Olódùmarè, ó lóun ò ṣe mọ́. Ibi tẹ́mi sì lọ, ibẹ̀ tún le ju ibi tí Ìyá Ọ̀ṣun lọ. Wọn lu Ìyá Ọ̀ṣun, etí mi ní mi ò gbádùn ẹ̀dì sí, ẹsẹ̀ náà bẹ́ẹ̀ àtàwọn míì tí ń tiẹ̀ lè sọ. Ṣùgbọ́n bàbá yẹn dúró. Nǹkan tínú mi ṣe dùn nìyẹn. Gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wo ètò yìí, tí ẹ bá nífẹ̀ẹ́ sí ètò yìí, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o, ẹ sì máa gbọ́ wìrìwìrì. Ṣẹ́rí gbogbo nọ́mbà tó bá pè wípé láti fi help bàbá yẹn, tí ẹ bá nífẹ̀ẹ́ sí, ẹ help bàbá yẹn. Tí Olódùmarè bá fi sí yín nínú láti ṣe ìrànlọ́wọ́ fún bàbá yẹn, ẹ ṣe fún wọn. Kò easy, kò sí kékeré ìrìn àjò ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n lẹ̀wọ̀n ń jẹ́. Ṣùgbọ́n torí ẹni ìgbàgbọ́ nínú nǹkan tí wọ́n gbé dání, wọ́n ní ìgbàgbọ́ wípé mùsùlùmí tẹ́ni wá gbà àtàwọn oníṣẹ̀ṣe ìkókó náà ni wá. Olódùmarè kan náà yìí là ń pè é. Olódùmarè ò pé méjì, ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, ògbénú ọ̀run ṣàngó, arírú àlá, dàgbà má tẹ̀pá, dàgbà má pàròyè, ọba tó lọ kọ́rin kése, ẹ̀rù jẹ̀jẹ̀ létí òkun pupa, kìnìún ẹ̀yà Júdà, alágbádá ọlá, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, ọba tó tójú aláṣejù bomi gbígbóná, ẹkùn ọkọ Fáráò. Bàbá yìí rí pé wọn ò pé méjì, èèyàn kan náà ni. Ó ní ẹ jẹ́ kí n mọ̀ sí. Ẹ wá gbọ́ o, ọ ti wá ń plan sí bó ṣe fẹ́ lọ tún gbé owó fún bàbá pé bí a tó bá tún rówó lẹ́yìn tẹ́ tí èèyàn lọ sí ẹ̀wọ̀n. Ṣẹ́rí yẹn lásán kò lè jẹ́ kí n forgive lẹ́yìn tẹ́ rán èèyàn lẹ́wọ̀n tí ẹ̀bẹ̀ lọ kẹ́ ṣe ẹ̀wọ̀n ọ̀sẹ̀ kan. Ṣèbéyàn kan ló ń sá kiri, ẹni tó yẹ kó tì mọ́lé tí wọn ò tì mọ́lé, tó ń sá kàkàkiri, tó ń bribe wọn lọ́tún, bribe wọn lọ́sì. Mo bú ẹ, o bú mi, ṣó dí ògo mi kù ni? Ṣó ní kí n má débi tí máa dé ni? Ṣó ní pé kí, oh my God, ó dùn mí, mi ò ní parọ́. Ẹ̀yin èèyàn, gbogbo ohun tí ẹ bá ní agbára, a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ program yìí ni, ẹ bá mi ṣe. Ẹ gbọ́ wìrìwìrì ọ̀rọ̀ ẹ wá tún wá fẹ́ gbé owó lọ fún ẹni yẹn náà lẹ́yìn tẹ́ fìyà jẹ tán.
Ẹ já tẹ̀síwájú. So ẹ bá wa ṣí, ẹ bá mi tẹ top up. Ẹ má gbàgbé o, a ní sticker ní ìsàlẹ̀ comment section bẹ́ẹ̀ yẹn o. Ẹ fún wa ní sticker lórí ètò yìí o. Owó la fi ń ṣe data o. Ẹ mọ̀ pé Lady K ọmọ yín, ẹ ọmọ yín ni mo jẹ́. Kò níṣẹ́ kò lábọ̀ náà já o. Ó dẹ̀ ń ṣètò ní gbogbo ìgbà. Owó ló fi ń ṣe data, owó ló fi sanwó StreamYard. Ó ní iye tí StreamYard ń gbà lóṣooṣù, dọ́là lòun tẹ̀ máa ń gbà lọ́wọ́ mi. A tún ti san ti month yìí, ká lè máa ṣe kíni, ká lè máa rí lò. So ẹ fún wa ní sticker nísàlẹ̀ comment section. Ẹ já tẹ̀síwájú.
Ọ̀jọ̀gbọ́n olórin kan kọrin kan, ó ní ìṣẹ̀ṣe lówù mí, mo bá ṣẹ̀ṣe lọ. Ìṣẹ̀ṣe lówù mí, mo bá ṣẹ̀ṣe lọ. Ẹ̀sìn abínibí òun ṣàlà kọ́kọ́. Ó gbé kòríta owó rè mẹ́kàrí ilé rè ká kọ́lé fún ọ, ká tó kọ́ mọ́ṣáláṣí sí olóhùn ọ̀fẹ́.
Ṣàgbọ́.
Ó sì níbẹ̀, oníbàwò ni ọ ṣe pín. Ó sì níbẹ̀, oníbàwò ni ọ ṣe.
Bọ́n ṣe ní kémi náà gbowó kí n gbàgbé ọ̀rọ̀ Yorùbá Nation nìyẹn, kí n lọ fi tún ayé ara mi ṣe.
Ìwà ń gbilẹ̀.
Mo kọ̀, mo ní mi ò fẹ́.
Ìṣẹ̀ṣe ló wù dání, ló wù ọba ló wù. Ó wù ọba ló wù ló jẹ́ kó bá ìṣẹ̀ṣe lọ. Arákùnrin tó wá bá ìṣẹ̀ṣe lọ yìí, ẹ̀yin bàbá bàbá, ẹ̀yin ìyá ìyá, ẹ̀yin ọ̀jọ̀gbọ́n nínú ìṣẹ̀ṣe, gbogbo ẹ̀yin tó lódùmarè ti ṣẹ́gi ọ̀là fún ìṣẹ̀ṣe pátá, ẹ jẹ́ àgbọ̀ arákùnrin nínú, ẹ jẹ́ ká dùn nínú, ẹ jẹ́ ká dùn nínú, ẹ jẹ́ káwa náà kọ́ mọ̀ pé nígbà tí ní àjọ tó ṣẹlẹ̀, oníṣẹ̀ṣe dúró tòun náà níwájú Ọlọ́run. Ifá orí mi, àtẹ́lẹwọ́ yàgà ní yàgà fi gbáre. Ìrìn àjò tá à ń ṣe yìí, bá a ti ń ṣe yìí, à ń ṣe torí tọ́lọ́ ni, à ṣe torí tara wa. Bá a bá wá ṣe torí tara wa, Ifá orí ya. Ṣùgbọ́n arákùnrin yìí, pẹ̀lú bó ṣe dúró tí ìṣẹ̀ṣe yìí tó dúró tì í, àfi kó gbádùn ló pàdé mbẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rúnmìlà jẹ́ kó wa nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní gbogbo ẹni tó bá dúró tí tó dúró tì, tí kú bá fi dé, iná láfi ṣèdájọ́ fún. Ọba lówù dúró tì gbàgbọ́ ẹ̀, ó dúró tẹ̀sìn rẹ̀.
Bí mo ṣe nígbàgbọ́ nínú Yorùbá Nation, tí mo takú tó pé Yorùbá Nation sí a máa gbà á. Kò sí bí àyẹ̀ ṣe lè jẹ́ mi tó, Yorùbá Nation ni máa ṣe.
Àkọ́kọ́ orí àkọ́kọ́ eléyìí tí ó jẹ́ àǹfààní fún ọba lówù, mo ti ṣètò ní nǹkan bí ètò bíi 6 sí 7 lọ ní August 20. Mo rántí ní August 20, bàbá wa kan àgbàlagbà kúrògbọ̀n ẹ̀kú sí dáadáa fún bàbá náà.
Àmì àṣẹ.
Wọ́n wá pè mí jọ́nà, wọ́n ní Adéfá sọ lórí ètò, wọ́n ní mo fẹ́ tẹ èèyàn 10 nífá. Wọ́n ní bàbá jẹ́ mùsùlùmí ẹgbẹ́ ara wa, wọ́n láàrínra wa Mẹ́ka. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo ohun tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ ni òjì á ti ṣe é. Ká ní mùsùlùmí ńlá bá jẹ́, àwa náà rànra wa Mẹ́ka. Bàbá Ọbalówù, mo wá ń jẹ́ kó yé ọ, mo ń jẹ́ kó yé yín pé pẹ̀lú àṣẹ tọ́lọ́dùmarè àti àṣẹ bàbá tọ́lọ́hùn ó ṣètò ìrìn àjò yìí, gbà pé ẹ ti tẹ̀fá ọ̀fẹ́ onínú tó jẹ́ Mẹ́ka tíá, tẹ́ lọ tẹ́ pàkájà, tẹ́ lọ rèé pàkájà níbi tẹ́yìn ló ti lọ rèé wẹ omi sẹ̀mísẹ́mí tiwa.
Ṣé ẹ̀ ń gbọ́ o? Ibo níbẹ̀ ẹ jálẹ̀ ní kéèsì o.
Níbi àbàtàbútú omi ìdí ọ̀gbọ̀gbọ̀ dífá fún ọ̀run lòkùtà. Bàbá ń lọ rèé wẹrí ìṣẹ́dàsíbú ńlá ń ṣẹ̀ṣẹ̀ tán, ọ̀rọ̀ ló kù. Mo ti bọ́ sínú ẹ̀rí mọ wẹ̀sẹ̀ nù iṣẹ́ mi mọ̀ tán mọ̀rọ̀ mọ́là.
Ẹ jọ, ibo tún ní ibẹ̀ yẹn? Ibo làwọn oníṣẹ̀ṣe? Ẹ jọ, ẹ já mi sí, ẹ já mi sí, ẹ já mi sí. Èyí tẹ́ ń wò mí, mi ò mọ bẹ̀. Èmi náà dẹ̀ wish kí n mọ bẹ̀, màá lè máa tún fi ṣe kíni, màá tún lè máa fi ṣe awareness pé so kì í ṣàyìn mùsùlùmí nìkan lẹ́ní Mẹ́kà. Mo ti mọ̀ sí pé Kírísítẹ́nì máa lọ sí Jerusalem. Mo ti mọ̀ wípé mùsùlùmí lọ sí Mẹ́kà. Ẹ jọ̀ọ́, ẹ já mi sí Mọ́kà táwọn oníṣẹ̀ṣe, mo fẹ́ mọ bẹ̀. Nísìnyí wọ́n lọ fẹ́ wéèyàn 10 lọ sí Mọ́kà tó níṣẹ̀ṣe, níbi táwọn náà máa ti lọ wẹ omi sẹ́mísẹ́mì, níbi tí wọ́n máa ti pa kájà. Ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ bẹ̀ o. Ibo ló máa ń gbà lọ yẹn? Ṣé plane ló máa ń wọ̀ ni, àbí ó yá ọ̀fẹ́ gbẹ́mi fò, àbí kánòkò? Ẹ jọ̀ọ́, bó lọ́ ṣe tún ṣe yẹn, já mi sí. Ẹ mọ̀ pé ọmọ àná ni Lady K, ẹ mọ̀ pé ọmọ àná ni mí. Ẹ jọ̀ọ́, ẹ já mi sí o, ẹ já mi sí. Ẹ̀yin tẹ́ bá mọ̀ ọ́, ẹ jọ̀ọ́, ẹ pè mí after this show. Tẹ́ bá ti wo program yìí tán, ẹ pè mí, ẹ já mi sí. Mo fẹ́ mọ ìrìn àjò ti Mọ́kà ìṣẹ̀ṣe yẹn. Mo tún fẹ́ fi proud, mo fẹ́ fi proud. Mo ti sọ pé mo máa fún àwọn oníṣẹ̀ṣe ní support because mi ò fẹ́ kí ìṣe àti àṣà wa nílẹ̀ káàárọ̀ òjìrè, mi ò fẹ́ kó parun.
Ọ̀nà tí mo bá lè gbà láti promote culture wa ní ilẹ̀ káàárọ̀ ojíire, culture wa tí ẹ fẹ́ kó parun yẹn, I'm ready to do it. Mo fẹ́ promote culture wa ní ilẹ̀ Yorùbá. Mo fẹ́ promote gbogbo ohun tá a ní ní ilẹ̀ Yorùbá. Mo fẹ́ promote gbogbo nǹkan tí Ọlọ́run fi dá wa lọ́lá ní ilẹ̀ Yorùbá. Mo dẹ̀ fẹ́ máa jà fún ẹ̀tọ́ ọmọ ènìyàn. Mi ò fẹ́ kí ìyà kó jẹ ìran Yorùbá. That is what I stand for, which I'm ready to do it. So ẹ̀yin tí ẹ bá mọ̀, ẹ jọ̀ọ́, ẹ pè mí after this show. Kẹ́ ṣe kí ni, kẹ́ já mi sí. Ẹ ṣé gan ni. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ bá mi share, ẹ bá mi tẹ love, like. Ṣe rí ìka tó ṣe báyìí yẹn? Ẹ kàn click lé lórí lẹ́ẹ̀kan ṣoṣo. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wo ètò yìí, ẹ click sórí ìka yẹn ní ẹ̀kan ṣoṣo. Ẹ má wàá gbàgbé fún wa ní sticker o. Ẹ fún wa ní sticker o, à lè máa láǹfààní àti máa mú ètò wíwá fún yín ní ọlọ́kan òjọ̀kan. Ẹ̀yin tẹ́ bá wá ti subscribe sórí YouTube mi, ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ tan notification bell yín. Ẹ tan all notification bell, all notification bell, so that gbogbo ìgbà tá a bá ti wà lórí ètò, ẹ lè máa ṣe kíni, ẹ lè máa jẹ àǹfààní yẹn lọ́lọ́kan òjọ̀kan. Ẹ lè máa mọ̀ tí má ti wà lórí ètò. Notification bell yẹn á lè tètè gba yín láago, ẹ lè tètè join wa. Àǹfààní pọ̀ ṣùà tí a máa máa jẹ láti paṣẹ àwọn ètò tí à ń ṣe. Ẹ̀hún náà, ẹ̀yin náà tún wò mí báyìí sìn. Èmi ò mọ̀ pé ṣẹ̀ṣẹ̀ ní mọ́kà títí wọn tí ò bá ṣe bí mo ṣe ń gbọ́. Ẹ wá máa wo ohun tó ṣẹlẹ̀. Ṣèbí mọ́kà ẹyọ kan 2024 òun ni wọ́n fẹ́ ràn Ìyá Ọ̀ṣun. Ẹ wá wòye mọ́kà tó máa rán bàbá yìí. Ẹ wá gbọ́ o. Ẹ bá ń pé Ọlọ́run tóbi lọ́ba. Ẹ bá mi yòǹbó ànábì. Ẹ bá mi ṣe aláò fún oníṣẹ́ ńlá. Ẹ bá mi gbé oníṣẹ́ ńlá. Ẹ bá mi ṣe sàdánkátà fún oníṣẹ́ ńlá. Ó yá, ẹ já tẹ̀síwájú, à ń gbọ́.
Nítorí kókó wá fún ni pé ẹ ti kọ́kọ́ tẹ fá ọ̀fẹ́. Mi ò mọ̀ bọ́yá ẹ ti tẹ̀. Mi ò mọ̀ bọ́yá ẹ ti tẹ fá ọ̀fẹ́ yẹn. Ẹ má ti pè wọlé, à ń bọ̀.
Ifá ọ̀fẹ́, mi ò gbọ́ rí lọ sí ìlú Mọ́kà.
Mi ò mọ̀ bọ́yá ẹ ti tẹ fá ọ̀fẹ́.
Gbogbo ohun tó yẹ ká mọ̀ tí a ò mọ̀ nílẹ̀ káàárọ̀ òjíire.
Ẹni tí ó tẹ̀ wá. Ìgbà tá a wá fún yín ní slot ẹyọ kan pé ẹ ti tẹ fá yìí. Àwa tó fún yín ní slot ẹyọ kan sí i, ọwọ́ á jẹ́ téèyàn méjì. Ó túmọ̀ sí pé ká ní Mẹ́ka ara wa la bá fẹ́ rẹ́ra wa lọ. Èèyàn méjì nípasẹ̀ yín ìlànà lọ sí Mẹ́ka yẹn. Èèyàn méjì nípasẹ̀ yín la máa lọ sí Mẹ́ka yẹn. Bàbá Balóhùn, ẹ ti gba Mẹ́ka méjì nù.
Èè o.
Gba ètò fatítẹ̀ méjì.
Ètò ifá títẹ̀ méjì, mọ́kà méjì, kò yé mi. Ẹ jọ̀ọ́, ẹ já mi sí.
Sójú móhùnmáwòrán wa yìí, ìfẹ́ kọ́rọ̀ mi ọ̀pọ̀. Ibẹ̀ ni gbogbo gbogbo ẹni tó Olódùmarè bá fi àánú sí lọ́kàn pọ̀ ń fẹ́ ṣèrànlọ́wọ́ fún bàbá yìí pátá. Kéèyàn tó fi lélẹ̀ lóṣù lódidi oṣù kan. Kò pélé, kò pé aya, kò pé ọmọ, kò pé ẹbí, bẹ́ẹ̀ ni ò pé ọ̀rẹ́. Níbi tó wà lọ́wà, ó sì jáde, ó yẹ ká dúró ẹni bẹ́ẹ̀ nínú. Nọ́mbà tí ẹ pè sí láti lé, ọ wà ní ojú ìwòran bẹ́ẹ̀ ṣe ń wò yìí. Bẹ́ẹ̀ bá pè mí látàkókò lọ, màá gbé, màá gbé. Èyí tí ó jẹ́ 08137996849. Tí a bá ń bẹ ní diaspora, ẹ jẹ́ ká fi +234 sí. Ẹ jẹ́ kí n tún pè lẹ́ẹ̀kan sí. Nọ́mbà náà tí ẹ pè wá sí lórí ètò bá ti ń ṣètò lọ́wọ́ yìí ní 081.
Ẹ má bá wa share, ẹ má bá wa share.
849. Nọ́mbà náà bẹ lójú àwòrán. Ẹnìkan ti pè wá wọlé, ẹjẹ́ àgbọ̀n tí wọ́n sọ o.
Ó yá, ìròyìn ayọ̀.
Yes, bàbá mi. Yes, bàbá mi. Ògbó látọ̀, bàbá mi, ẹ ti wà lórí ètò. Láti Ọ̀yọ́ Aláàfin. Àṣẹ, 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 àṣẹ. Àṣẹ, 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 àṣẹ. Àṣẹ.
Wow! Ó di mélòó báyìí? Ó ti ń pọ̀ yẹ́yẹ́ bí ìtẹ̀ tí mọ ohun tó jẹ́. Mo ṣàbáwọ̀ yọ̀, mo ṣàmọ̀ pé nǹkan gidi ni wọ́n fún wọn.
Tí à ń ṣètò lé lórí, àbí ẹ fi kún 10 tó wà lẹ̀. Ọba lówù, ajẹ́pẹ́ mẹ́ta, bàbá ọba lówù ti di mẹ́ta.
Èè o.
Kábíyèsí bàbá mi, kábíyèsí, ẹ ṣé.
Ẹ bá mi ṣe, ẹ bá mi show love, love, love.
Àṣẹ, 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 ẹ ṣé òkú látọ̀ bàbá mi. Ẹ bákan náà bàbá, tẹ tó kúrò ńbẹ̀, Olódùmarè bá wá rìn lọ, gbogbo tọ́lọ̀ bá fún yín ní kápá àti àwọn ọ̀jọ̀gbọ́n tọ́lọ́dùmarè bá fún.
Wọ́n bá ní ṣe ìrànlọ́wọ́ fún bàbá yìí kí wọ́n má bàa ṣe fowó tán o. Ẹ ṣé bàbá wa, àmọ́ rí yín bá. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Tó bàbá wa bá lóhùn, ẹ̀yin náà ti ń gbọ́ nílé, ó ti di mẹ́ta mẹ́ta ilé ìtayé ti fún yín báyìí.
Èé o.
Ẹnìkan ti tó pè wọlé o. Tọ ọya ẹ sì ń dún lọ́wọ́. Ó ní pé èyí tí bàbá ọba lóhùn tí wọ́n ṣe yìí, Ifá ní ìta gbangba ni òṣè kàn àṣẹ sí. Wọ́n ti pè wọlé. Hello. Hello, ẹ ti wà lórí ètò.
Ó ti wá get started báyìí.
Hello, ó ti kúrò ńbẹ̀. Wọ́n ti tó pè wọlé o. Hello.
Hello, àbọ̀lú àbọ̀lé.
Ògbó látọ̀ ìyá mi.
Ẹ kú ètò bàbá wa ní.
Kábíyèsí, kábíyèsí ìyá mi.
Ẹ bá wa show love, like. Àmì àṣẹ.
Àṣẹ, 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 àṣẹ.
Ẹ pẹ̀lẹ́ sà, aláìṣètò yín gidi gan ni o. Ọlọ́run ò ní padà lẹ́yìn yín.
Àmì o.
Àṣẹ, ìyá mi, ẹ ṣé, ẹ ṣé. Bàbá wa ọba lóhùn tó jáde, afẹ́fẹ́ bá ní ṣàánú fún o.
Ẹ bí kò sí problem, èmi fẹ́ fún wọn mẹ́ta mẹ́rin papọ̀.
Wow! Ẹ mọ̀ bá mi pàtẹ́. Ó ti ṣẹlẹ̀. Competition dé. Competition mọ́kà látọ̀dọ̀ yóò ṣọ àtọba lóhùn. Ẹ o.
Wọ́n wá ti tó fìkan fún ọjọ́ mẹ́ta. Wọ́n má bàa ṣe di àpọ̀jù. Gbogbo tí owó mẹ́ta náà bá jẹ́, ẹ bá ní fi ṣe bàbá náà láàánú ẹ.
Kábíyèsí Elédùmarè.
Ọ̀pẹ̀rù àánú o, kìí ṣẹni tí ìyá ń jẹ.
Eh?
Ó nílé, ó sì ní mọ́tò rẹ̀ tí ń lò torí pé ẹni tí ń lo.
Mọ́kà ẹyọ kan, mọ́kà ení, èjì, mẹ́rin mí again. Ẹ mọye mọ́kà kankan, ẹ mọye owó mẹ́kà 4 4 million. Ah, ó ti wá get started báyìí, competition ńlá. Gbogbo ẹ̀yin olówó ọdún mùsùlùmí, ẹ bọ́ ta. Ẹ̀yin olówó ọdún ṣẹ̀ṣẹ̀, ẹ bọ́ ta káwọn ẹni tó máa win.
Nǹkan tó ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ wúmà yẹn jọ fáwọn lójú ti tèmi torí ẹni tó bá jẹ́ oníṣẹ̀ṣe, tíṣẹ̀ṣe tẹ̀lé lára tẹ́lẹ̀ tẹ́lẹ̀, gbogbo èrè sáré ṣẹlẹ̀ láàárín within a twinkle of an eye. Kí wọ́n ti sáré sọ pé èèyàn sọ pé òun ló ń ṣe nǹkan fẹ́ni báyìí. Ó dẹ̀ ti gbé ọmọ ìbílẹ̀ ti gbé tó ti wẹ̀ padà.
Ẹ àdúpẹ́, ẹ ṣé, ẹ ṣé ìyá wa, ẹ ṣé.
Ó wá bọ́ tó wá sí ríboríbo.
Ẹ má
Olódùmarè kúrú mọ́ lọ.
Ẹ má bínú ìyá wa. Tọ iná la fi ń sọ pé bàbá wa tí ó dúró lórí ìgbàgbọ́ yìí, ẹ jẹ́ kí á ṣe ìrànlọ́wọ́ Olódùmarè bó ṣe ràn wá lọ́wọ́, ẹ jẹ́ ká ṣe fún arákùnrin yìí.
Àtàbá ní fún bàbá yẹn.
Ọlọ́run á ràn yín lọ́wọ́. Kábíyèsí, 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 ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Àṣẹ o, àṣẹ o, àṣẹ o.
Ẹ gbọ́, ó lẹ́tìkẹ́.
Kíní wa ní gbèdéke, ẹ dákun, gbogbo aká máa gbọ́.
Ó yá.
Láti èní di ọjọ́ Monday, aago 12 ọjọ́ Monday, ẹ jẹ́ ká gbàgbé gbogbo ìrìn àjò. Gbogbo tó bàbá tó bá fún gbogbo wa ní kápá, ẹ jẹ́ ká ṣe é kó tó di ọjọ́ Monday ní aago 12. Gbèdéke nìyẹn o. Láti aago 12, ẹ dákun, torí Olódùmarè, abẹ̀wò àrọ̀ wá. Ẹ má bínú, ẹ tún wá pé ẹ má bínú, ẹjọ́ torí Ifá.
Hey, ó lẹ́tìkẹ́ o. In fact, àtirákọ àtirábo tòótọ́, àti rí mọ́kà kan fábo, àti rí mọ́kà bíi méje àbí 10 fún akọ.
Àwọn méjèèjì wọn ni wọ́n ti wá, ni wọ́n ti pè wọlé báyìí. Tí pè bá tó wọlé, á tún pè é torí pé n tó ṣẹlẹ̀ sí bàbá yìí, ayé ń retí àbọ̀. Ayé ń retí àbọ̀, wọ́n ń retí àbọ̀ pé ní àti tó burú pè mí.
Kábíyèsí.
Hello.
Eriwo ìyá o.
Àyàgbó àyàtọ̀.
Àyàgbó àyàtọ̀.
Ẹ̀yin pé mi náà ti mọṣẹ́ díẹ̀díẹ̀.
Kábíyèsí.
Ẹ kú ètò.
Kábíyèsí.
Àṣekù ọ̀nì tó tútù.
Àṣẹ.
Àṣẹ, àṣẹ, àṣẹ.
Orúkọ tèmi ni ewé tèmi àgbájọ ọba lórí ìjà láti Àwórì.
Kábíyèsí bàbá.
Inú mi pẹ̀lú ohun tí mo rí bẹ́ẹ̀ ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí.
Kábíyèsí.
Ẹ̀yin náà ṣàwátì láwùjọ wa.
Àṣẹ, àṣẹ.
Àmín.
Àṣẹ, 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 àṣẹ.
Èmi ò ní nǹkan púpọ̀ tí màá sọ ju pé ká rọ fún ẹni tó bá jẹ́ olólùfẹ́ ẹ̀sìn ìṣẹ̀ṣe tiwa, tó jẹ́ olólùfẹ́ ẹ̀sìn wa tinútinú, tọkàntọkàn, kí wọ́n dìde láti mú inú ọba lóhùn jagunjò láti lè gbogbo wa. A ti rí i wípé adé dúró ní ìsìn ibi káfí ìfẹ́ lò pẹ̀lú nínú ẹ̀sìn wa lọ̀rọ̀ tó kọ̀ báyìí. Kò wá ní dá ayé ìwé sọ́dọ̀ ajé, ó yẹ kí inú ọba lóhùn wa ìfẹ́ lóòótọ́ àti lódodo.
Ó ti di competition.
Kábíyèsí.
Competition.
Àbọ̀rọ̀ àbọ̀rọ̀ àbọ̀yè. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Ọba ló wù.
Kábíyèsí bàbá mi, ẹ ṣé o, ẹ ṣé o. A ó máa rí yín bá. Inú mi dùn pé bàbá mi ti sọ̀rọ̀ pé wọ́n ní àwọn náà tó ṣe tí agbára àwọn bá ká lórí ìrìn àjò yìí. Ẹ dákun, tó bá ti di aago 12 ní ọjọ́ Monday, ìní pínpínpín ló pin. Láti èní di aago 12 lọ́jọ́ Monday, ẹ jẹ́ ká múnú bàbá yìí, ẹ jẹ́ ká múnú ẹ̀ dùn. Gbogbo bí ní àjò náà bá sì ti ń lọ, gbogbo ẹ̀ pátá òun látẹ̀wọ́ báyìí láò fi hàn ayé láti jẹ́ káyé lè rí i pé báyìí ńlá ṣe ṣe. Ọ̀tọ̀ ní ìṣòro ọ̀pẹ, ọ̀tọ̀ ní ìṣòro ọ̀pẹ. Ọ̀rúnmìlà tá a bá lẹ́lòmíì orí wa o, kọ́mọ́ bàjẹ́ àti kó gúnrégé ńlá ń ṣe.
Bẹ́ẹ̀ ni o, òun ní Lady K náà ń ṣe o, kì í ṣẹ̀yìn nìkan. Kódà ní Lady K náà ń ṣe ká lálàáfíà, kí peace kó reign ní ilẹ̀ Yorùbá, kí gbogbo ọmọ Yorùbá, ọmọ aládé ni wá, káyé jagun mọ́ bí ẹrú, kí gbogbo ọmọ Yorùbá ká fi ìfẹ́ lògbà, kí gbogbo ọmọ Yorùbá àti lókè òkun àti nílé káàkiri àgbáńláyé ká máa ríra wa dunnú, ká máa ríra wa ṣe ohun rere, ká máa ríra wa yọ̀ mọ́ra wa. Òun ní Lady K ń ṣe. Lady K ò kórìíra ẹ̀sìn kankan, nítorí èmi kọ́ lolódùmarè tó dá gbogbo wọn sáyé. Èmi kọ́ lolódùmarè tó fún wa lẹ́sìn mùsùlùmí. Èmi kọ́ lolódùmarè tó fún wa lẹ́sìn Kìrìsìtẹ́nì. Èmi kọ́ lolódùmarè tó fún wa lẹ́sìn ìṣẹ̀ṣe. Bó tèmi ò wá ṣe jẹ́ tí ìwà sọ wípé tolódùmarè bá wo, tí màá wá sọ wípé ohun tí Olódùmarè dá, mo kórìíra ẹ̀, kò ń ṣe ohun tó yẹ kó gbé nínú ayé, kì í ṣe ohun tó yẹ kí n yọ̀ mọ́, kì í ṣe ohun tó yẹ kí n rí dunnú. Bí mo ṣe wà, èmi ò kórìíra nǹkan kan. Kòkòrò ilẹ̀, tí n bá ṣe mistakenly pa kòkòrò ilẹ̀, mo máa ń tọrọ ìdáríjì ni. Tí ẹ̀fọn bá jẹ mí, tí n bá pa, mo máa ń tọrọ ìdáríjì ni, nítorí kò sí ohun tí mo lè dá nínú gbogbo nǹkan yìí. Ó kàn jẹ́ pé bó ṣe wọn Olódùmarè ló ń ṣiṣẹ́. Olódùmarè tó kàn fi mí jọba lórí àwọn ẹranko tí ẹ yè, Olódùmarè tó fi mí jọba lórí ìyẹ̀pẹ̀ ilẹ̀ tí ẹ yè, Olódùmarè tó fi mí jọba lórí gbogbo ewéko tí ẹ yè. Kí wá sọ wípé tewéko báwo, kí n sọ pé ti ilẹ̀ báwo, kí n sọ pé tafẹ́fẹ́ báwo? Ṣé láìsí ilẹ̀, ṣé mo lè rìn ni? Ṣé láìsí koríko, ṣé mo lè jẹwébẹ̀? Ṣé láìsí afẹ́fẹ́, ṣé mo lè mímí ìyè? Ẹ jẹ́ ká ro àròjinlẹ̀, gbogbo àwa tá à ń jàjà ẹ̀sìn, gbogbo ẹ̀yin mùsùlùmí, gbogbo ẹ̀yin ọ̀tọ̀pọ̀, gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe, gbogbo ẹ̀yin Kírísítẹ́nì, ẹ ro àròjinlẹ̀ o lórí ìjà ẹ̀sìn tí ẹ̀ ń jà. Ẹ fi yèdénú, ẹ jẹ́ kó gun omi. Ẹ wo bó ṣe wá ṣẹlẹ̀ nísìn, another competition. Nígbà táwọn mùsùlùmí náà bá tún gbọ́ eléyìí sìn, wọ́n á tún gbọ̀n bọ́ síta. "Ah, ìyá yìí, ọdún 7 là á fi rán lọ Mẹ́kà, yóò mọ lọ Mẹ́kà ní lọ́dọọdún, yóò mọ ṣe ni." Ẹjọ́ torí Ọlọ́run, ṣé yẹn la fẹ́ máa ṣe ni nígbà tí yà ń jẹ ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní ìlú, nígbà tí ebi ń pa ọ̀pọ̀lọpọ̀ ènìyàn? Ẹ jẹ́ a ṣe jẹ́jẹ́, ẹ jẹ́ a lòfẹ́. Tí mùsùlùmí bá lówó tó pọ̀, ẹ fi ṣàánú fún ẹni tí ebi ń pa. Bóníṣẹ̀ṣe bá lówó tó pọ̀, ẹ fi ṣàánú fún ẹni tí ebi ń pa. Bí Kírísítẹ́nì bá ní owó tó pọ̀, ẹ fi ṣàánú fún ẹni tí ebi ń pa. Èèyàn kan ti pè mí darí lẹ̀ ní ìbáyìí sìn, pẹ̀lú ìbànújẹ́ ọkàn ni mo fi sọ fún ẹni yẹn pé kó má bínú sí mi, mi ò ní owó lọ́wọ́. Tí ẹ bá rí egbò, kábíyèsí Ẹlẹ́dùmarè, mi ò lè wò ó. Ẹ gbọ́, mi ò lè wò ó. Ẹni yẹn ṣe títí ó tún send account number. Ẹni yẹn wà nínú ìnira burúkú tó nílò ìrànlọ́wọ́ gidi. Ẹ gbọ́ mi, ó nílò ìrànlọ́wọ́ gidi lọ́pọ̀ yanturu. Ṣé ìyẹn kò wá tó fún wa ká ro àròjinlẹ̀? A wá sọ wípé competition, ìjà ẹ̀sìn, ẹ̀sìn tó lódùmarè dá, a wà ní competition yẹn lẹ fẹ́ máa fowó ṣe. Ẹ̀yin èèyàn, ẹ ro àròjinlẹ̀, ẹ ro àròjinlẹ̀. Yìí tá à ń ṣe ìkọ́ ló kàn. Ibi tí a bára wa lọ́jọ́ tòní, ibẹ̀ kọ́ ló kàn. Ẹ jẹ́ ká ṣàánú, ká gba ìran wa lóko ẹrú. Yorùbá nation no going back. Yorùbá nation no going back. Ààrẹ Gani Adams rèé ní Egypt tó lọ kírun yìí. Ààrẹ Gani Adams, ṣé ẹ rí àwọn ni bàbá ń kírun ni.
Bákan náà, ṣẹ́ẹ̀sì gbàgbé wípé jagunjagun tún ni wọ́n, tó tí kò jẹ́ sọ wípé tewé àtegbò báwo ni. Bákan náà sì tún ni bàbá tún jẹ kí ni wọ́n jẹ ní ṣọ́ọ̀ṣì náà? Wọ́n tún jẹ oyè ńlá kan nínú ṣọ́ọ̀ṣì, nínú ilé ìjọsìn tí wọ́n gba sáfítíkẹ̀tì ẹ̀. Ẹ lọ wo ààrẹ Gani Adams, nígbà míì tí bàbá yẹn bá ń ṣe àdúrà, bàbá máa bẹ̀rẹ̀ sí ní fi èdè fọ̀, wọ́n á máa fọ àyà. Ìyẹn Ìbà Gani Adams tẹ̀ wò yìí, àgbà òjíṣẹ́ inú kérúbù ni wọ́n, àgbà òjíṣẹ́, wòlíì, wòlíì Ọlọ́run tó mọ èdè tú, tó mú lè sọ èdè, tó jẹ́ pé nígbà tí ìmísí Ọlọ́run bá dé, kò sí èdè tí ẹ fẹ́ sọ, tí ẹ fẹ́ fi pass message tí Ìbà Gani Adams ò ní tú. Ṣe báwọn lẹ́wọ̀n mọ́ṣáláṣí tó tún kéwèé ní Egypt? Ààrẹ Gani Adams lẹ́wọ̀ yìí. Ẹ bá mi show love, like, ẹ bá mi tẹ top up. Ààrẹ Gani Adams lẹ́wọ̀ yìí o, tí wọ́n ń kírun yìí o. Àwọn lọ́wọ́ láàrin yẹn o, àwọn lọ́bẹ̀rẹ̀ yẹn o. Ìbà Gani Adams nìyẹn. Bákan náà sì ni tó bá dẹ̀ tún kọ tó níṣẹ̀ṣe, bàbá tún yí awo padà, wọ́n á tún bọ́ sínú aṣọ agbára. Ṣé Ìbà Gani Adams gbọ́dọ̀ sọ pé tí ìṣẹ̀ṣe páwo? Kí ló dé tí a ò ní àròjinlẹ̀? Kí ló dé tí a jẹ́ kó gun omi? Kí ló dé tó jẹ́ pé àfi wàhálà, àfi wàhálà, àfi wàhálà, àfi wàhálà, àfi wàhálà ṣálà bá kiri ní gbogbo ọjọ́ ayé wa? Ìjọ wo la fẹ́ ṣe léyìí dà? Ẹ jẹ́ ká ro àròjinlẹ̀, ẹ jẹ́ ká lo ìjẹ́ ọmọlúàbí wa. Ìjẹ́ ọmọlúàbí ni kẹ́ jẹ́ ká máa lò. Ohun tó lè mú Ìbà Gani Adams kírun, kò sì miss kankan, bàbá kírun yẹn dáadáa. Bákan náà dẹ̀ ni tó bá dẹ̀ tún kọ ká tún sọ ọ̀rọ̀ ẹ̀mí ní ti Kírísítẹ́nì, bàbá yìí tún wà lẹ́yìn máa ń ṣe wàásù níyẹn Gani Adams. Tó bá dẹ̀ tún ti kọ́ títí àwọn baba ńlá wa, lákọ ni wọ́n wà bí ìbọn. Ṣé ojú lásán ló fi wọ́n jẹ ààrẹ Ọ̀nà Kakanfò ni? Ènìyàn lásán ò kì í jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ṣé ẹ mọ iye ogun tí ààrẹ Gani Adams ti jà? Ẹ jọ̀ọ́, ṣé Kùránì ló fi jà? Ṣé Bíbélì ló fi jà? Ṣé ààrẹ Ìbà Gani Adams, ṣé wọn ò mọ̀ nípa Báíbù? Ṣé wọn ò mọ̀ nípa Kùránì? Kí ló dé tó jẹ́ pé ẹ̀sìn àwọn baba ńlá wa ni wọ́n fi jagun, tí wọ́n fi wò sùsù wípé yes, ẹni tó ń jẹ Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá ni? Àwọn ọmọ Yorùbá, ẹ jẹ́ á jáwọ́ nínú àpọ̀n tí ó yọ̀, ẹ jẹ́ amúhun tó tọ́ tó yẹ gbọ́. Gbogbo èyí tá à ń ṣe yìí kò lè gbè wá. Ẹ jẹ́ a máa gbádùn ètò yìí lọ. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí Ọlọ́run bá bùkún fún láti ṣe àánú fún bàbá tí wọ́n sọ yìí, ẹ jọ̀ọ́, kò sí ohun tó kéré, ẹ bá fi ṣọwọ́ sí wọn. Ẹ ṣé.
Nínú ìṣẹ̀ṣe, ẹ̀yin ọ̀jẹ̀wẹ́wẹ́ nínú ìṣẹ̀ṣe, ẹ̀yin tó lọ́dún tó ṣe ìjọlà fún, kò sí tó kéré, kò sí tó pọ̀, ẹ jẹ́ ká múnú ọba lówù dùn. Hello. Hello.
Hello, bọ́rúkọ yìí o.
Ó gbó látọ́, kábíyèsí bàbá mi.
Ẹ jọ̀ọ́, sórí ètò ni mo pè é?
Bẹ́ẹ̀ ni, orí ètò lẹ ti ń sọ̀rọ̀.
Orúkọ tèmi ni Tèmi Adára Ríwájú yìí.
Ee, kábíyèsí bàbá.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n máa fi àsìkò yìí kí n máa fi bẹ gbogbo àwọn tí wọ́n ń gbọ́ ètò yìí lọ́wọ́lọ́wọ́ báyìí wípé tí wọ́n bá jẹ́ olólùfẹ́ yìí, tí ohun tó lúkúlùkù bá rí, ẹ jẹ́ ká fi ìfẹ́ hàn sí ọba yìí, torí kò rọrùn ẹni tó lọ fún ìṣẹ̀ṣe tó odidi oṣù kan tí ó fi ọmọ sílẹ̀. Èmi rọ gbogbo olúkúlùkù tó gbà ń gbọ́ ètò yìí lẹ́nu ìní yìí sí ọjọ́ sí àárọ̀ Monday.
Ẹ jọ̀ọ́, èní ní Sunday báyìí, kó tó di Monday, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá wa share, ẹ bá wa pín. Ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣàánú fún òun lọ́mọ nìkejì ẹ. Ẹni tó gbé ètò ìkàlẹ̀, mi ò mọ̀ wọ́n rí. Ọ̀rọ̀ Yorùbá Nation àti ìṣẹ̀ṣe wo ilẹ̀ wa ló kó wá papọ̀. Bákan náà, ọba lọ́la mi, ọba déwà àbí kí ló ti pè wọ́n, mi ò mọ̀ wọ́n náà rí.
Ẹ̀yin bàbá wa láràbà láràbà, ẹ̀yin bàbá olúwo olúwo, ẹ̀yin bàbá wa lápènà, kábíyèsí ọba ògbóni káàkiri gbogbo àgbáyé, àkókò dé, iṣẹ́ ẹ̀sìn ti dé, iṣẹ́ ẹ̀sẹ̀dé ti dé. Gbogbo ayé ni wọ́n ti ń sọ̀ látàrọ, ni wọ́n ti ń fi ìfẹ́ hàn lórí ìrìn àjò yìí. Ẹ dákun, ẹ jẹ́ ká jí gìrì, ẹ má jẹ́ ká jẹ́ kó sú wa, ẹ má jẹ́ ká jẹ́ kó rẹ̀ wá, nítorí pé Ifá ní àdìmúlàgbà nífẹ̀ẹ́. Erin tó di ifá mú, erin ìyàsó ni. Ẹfọ̀n tó di ifá mú, ẹfọ̀n sì yẹ àjànà. Ìpè méjì ni màá gbà lẹ́yìn eléyìí o. Ọba lówó ọ̀yẹ́ kó wá di ọ̀pẹ̀ mú kábùkù wá dé bá rú ẹni bẹ́ẹ̀.
Tàbí kó wá jẹ́ pé tí ń fẹ́ kò ní tó lọ́wọ́. Ọba lówó ò sí nínú ẹni tí ń tọrọ, kò sí nínú ẹni tí ń bẹ̀bẹ̀, kò sí nínú ẹni tí ìyà ń jẹ, ṣùgbọ́n à ń ṣe é láti jẹ́ kó mọ̀ pé ìṣẹ̀ṣe á máa dúró ti ni, torí pé tọ́lọ rẹ̀ ṣe ìgbìyànjú bí agbára rẹ̀ ṣe ká tó ní ní kápá agbára ló ṣe nínú ìṣẹ̀ṣe. Ìrìn àjò náà sì já síbi tó já sí, ó ti lọ síbi tó lọ. Béèyàn bá dá 20 ọdún, 20 ọdún ọ̀padà kúrò ládé.
Á pé, Bẹ́ẹ̀ ni.
Ó ti lọ, ó ti dé. Ọwọ́ yẹ ká wá fi ìmọ̀rírì, ìmoore, ó yẹ ká fi hàn ńlá ṣe ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ká tún gba ìpè yìí. Hello. Kábíyèsí bàbá. Kábíyèsí. Kábíyèsí. Kábíyèsí bàbá. Kábíyèsí. Àbọ̀rọ̀ àbọ̀yè.
Ẹ bá wa máa jù ú o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé bàbá mi. Tó mo ti ìpè méjì tó ń wọlé o, mo ti ń gbọ́ yín bàbá. Mo bá láwọn tí ń ṣe ètò ìrìn àjò tí wọn pẹ̀lú gbìyànjú dábàá wọn ká Olódùmarè á sì fún yín ní kápá.
Àṣẹ.
Olódùmarè.
Àṣẹ.
Ẹ ṣé. Yes sir, bàbá mi, ẹ ṣé o, ẹ ṣé. Yes sir.
Ẹ bá wa tú yáyà, ẹ bá wa tú yáyà o.
Hello. Yes sir, bàbá mi. Hello, bàbá mi, mo wà pẹ̀lú yín o. Kábíyèsí. Kábíyèsí, kábíyèsí bàbá mi, ó ní tó ṣe Olódùmarè ní jẹ́ kó tẹ́ lọ́wọ́ yín.
Àmì àṣẹ, àmì àṣẹ. Bá wa jù, ẹ bá wa jù, ẹ bá wa jù, kọ́ lè ráwọn èèyàn, kọ́ lè ráwọn èèyàn assist ta lọ lọ́rùn. Ẹ bá wa pín ètò yìí, kọ́ lè ráwọn èèyàn assist bàbá yìí.
A ti sọ náà pé kò sí tó kéré, bẹ́ẹ̀ sì ni kò sí tó pọ̀ láti fi ran bàbá yìí lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni o.
Gbogbo wa pátá níbikíbi tá a bá ti ń gbọ́ ètò yìí, yálà bá ti ń ṣe lọ́wọ́ tàbí nígbà tá a ṣe tán lẹ́yìn tó ń gbọ́, Olódùmarè yóò ràn gbogbo wa lọ́wọ́.
Àṣẹ.
Ká fi bẹ̀rẹ̀ ní. Ká fi bẹ̀rẹ̀ ní. Kábíyèsí, kábíyèsí, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Àbọ̀rọ̀ àbọ̀yè, kábíyèsí bàbá, kábíyèsí bàbá, kódà ẹ ṣé o, ẹ ṣé o. Ìwásáyé Ọ̀rúnmìlà kò ní já sórí asán lórí ayé ẹnì
Àṣẹ, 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 àṣẹ.
Ẹ ṣé bàbá, ẹ ṣé o, ẹ ṣé. Hello.
Pẹ̀lú Adéfá.
Kábíyèsí bàbá.
Ẹ àgbà.
Yes sir, bàbá mi.
Ẹ̀kú ètò láti lọ ẹ̀ là ń dúpẹ́.
Ẹ̀hẹ́n, àwọn tí Ìlọrin náà gbórí wọlé o.
Ará Ìlọrin pè wá o.
Bẹ́ẹ̀ni. Bàbá rẹ̀ kì í ṣe dandan ni kí àwọn tẹ̀lé máa pariwo àpò kọ́dà àti kọ́dà àgbẹ̀bí lè tọ́lọ̀ bá fún alágbára á sì sàrà.
Kábíyèsí Olódùmarè.
Àwa ọmọdé máa ń gbé tó dáa tó dáa lé lọ́wọ́ ká lọ pa káàdì mọ́tọ́ tá máa pe àwọn àpá kan bá a ti náwó yẹn àti lọ sí ẹ̀ka náwó sígbà yìí.
Kábíyèsí Olódùmarè.
Ọlọ́dẹ gbà fún wa.
Kábíyèsí Olódùmarè bàbá mi.
Àṣẹ.
A ní fojú ifá olórí wa ní fojú.
Kábíyèsí Olódùmarè, kábíyèsí Olódùmarè, kábíyèsí bàbá.
Akọni ká kí yín.
Ẹ ṣé bàbá mi, ọ̀run sùn.
Tó.
Ìran yìí ò ní parun.
Àmì o, òun láti gbọ́ yẹn o. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ bá wa pín ètò yìí. Òun lẹ ti gbọ́ yẹn. Ẹ bá wa pín, ẹ bá wa pín, ẹ bá wa pèrò sọ́kọ̀. Tọ́bọ́ wá níta ló tún mú eléyìí wá sí etí ìgbọ́yín, ta lẹni tó tún ran iṣẹ́ yìí lọ́wọ́? Ẹ bá mi sọ fún wọn pé èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, Lady K Ìfẹ́ Olúwaṣọ, èmi náà tún ni. Ẹ má wá gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ tún body yín ṣe, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ look sexy, tẹ́ fẹ́ look beauty, àṣírí ẹwà ni mo gbédè yìí o. Wow, this is lovely, this is marvelous. Yes. Àwọn product tó mú yes. Ṣe rí àwọn méjèèjì tẹ́ ń wò nísàlẹ̀? Ọṣẹ ìwẹ̀ ni wọ́n. Kí ni mo pè é? Ọṣẹ ìwẹ̀ òun ni méjèèjì yìí àti eléyìí, ó jẹ́ mẹ́ta.
Mẹ́tẹ̀ẹ̀ta tí ẹ̀ ń wò yìí, ọṣẹ ìwẹ̀ ni. Ṣé wá rí mẹ́tẹ̀ẹ̀ta yìí, ó wà fún bí àgọ́ ara oníkálukú bá ṣe rí. Irú ẹ̀mí sìn, eléyìí ni mo fi ń wẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí sìn. Ṣé rí àwọn ọṣẹ mẹ́tẹ̀ẹ̀ta, ẹ lè lò láì lo cream, ó dẹ̀ máa pe colour yín jáde. Ẹ dẹ̀ tún lè lò wọ́n pẹ̀lú cream tó bá wù yín, tàbí kí ẹ ra cream ní iléeṣẹ́ Danari Skin Care, tàbí kẹ́ ṣe kí ni, kẹ́ ra cream ní iléeṣẹ́ Danari Skin Care. Iléeṣẹ́ Danari òun ló ń ṣe é. Ṣe rí àwọn product yìí, ajẹ́bíidán ni wọ́n. Àwọn product yìí mú yes. Mẹ́tẹ̀ẹ̀ta tí ẹ̀ wò yìí, ó mú yes. Ṣe rí èèyàn tó bá fẹ́ di òyìnbó gidi, tó fẹ́ di sóyòyò dáadáa, tó fẹ́ mọ́, tó fẹ́ pupa jù mí lọ, òun ló máa lọ fún eléyìí àti body cream yìí. Láàrin 5 days, tí ẹ bá wọ̀, ẹ rí i pé wọ́n ti kọ́ sí. Kì í ṣe pé wọ́n kọ̀ọ̀kan lásán, bí iṣẹ́ ṣe rí òun ni wọ́n ṣe kọ́ sí yẹn. Ó confirm dákú pẹ̀lú face cream. Face cream ẹ̀ náà ni, face cream ẹ̀ lẹ́ ń wò yìí, body cream ẹ̀ lẹ́ ń wò yìí. Ṣe ti rí pé the same name ni? Body soap ẹ̀ ní the same name ni. Ṣe rí mẹ́tẹ̀ẹ̀ta yìí, láàrin 5 days ẹ máa di òyìnbó wá. Body yín máa mú yes. Àwọ̀ yín máa jáde síta gidi. Àwọn èèyàn á bi yín léèrè pé ṣe lọ wẹ̀ nínú machine ni. Wọ́n á béèrè pé kí làṣírí ẹwà yín. Wọ́n á béèrè pé ṣé kìí ṣe ẹni tí mo rí lànà lélẹ̀? Ṣé kìí ṣe ẹni tí mo rí ní 4 days ago lélẹ̀ ní colour yín ti wá dà báyìí? Ẹ jọ̀ọ́, ẹ sọ àṣírí yẹn fún mi. Eléyìí sure, ó confirm. Ẹ gbọ́ mi, ó sure, ó confirm gidi ni. Kò ń ṣe àfi ẹnu lásán ṣe, ẹnu lásán ò ṣe o. Ṣe ti rí bá àwọn product náà ni wọ́n ti ń béèrè lọ́lọ́kọ̀ òjọ̀kan yìí. Ẹnu lásán ò ṣe. Ẹ má jẹ́ kí wọ́n gbé gbàrọ̀gùdù, ẹ má jẹ́ kí wọ́n gbélé yín lọ́wọ́. Ẹ order fún product tó wà pa, product tó ṣe kí ni, tó confirm, ajẹ́bíidán gidi, kẹ́ fi ṣe kí ni, kẹ́ fi tún skin yín ṣe. Eléyìí ò ṣe pé wọ́n po kẹ́míkà pọ̀. Àwọn nice product ni mo ti ń lo. Eléyìí ni mo ti ń lò láti ọdún 3, láti 2021. Kò tí ju one month lọ́sìn tí mo change sí eléyìí. Kí dẹ̀ ló fà? Máa sọ fún yín. Mo fẹ́ wo bóyá tí bá lo ọṣẹ ìtòótọ́, bóyá mi ò ní lo cream. Mo dẹ̀ bá ń bẹ̀ more than 3 weeks nísìn, mi ò tí ì lo cream. Mo ṣẹ̀ṣẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní para padà ni. Ọṣẹ yìí dẹ̀ ni mò ń lò, ó wà ní bedroom mi. Ọṣẹ tẹ́ ń wò lọ́wọ́ mi, same thing, eléyìí náà ó confirm àti eléyìí náà. Eléyìí mo ti ń lò láti 3 years. Ẹ̀yin tẹ́ bá mọ bí mo ṣe rí sẹ́yìn, ẹ mọ̀ pé kò yàtọ̀. Mo ń maintain colour yẹn ni. Eléyìí ẹ máa ma fi maintain skin yẹn ni, kò ní add sí, kò sì ní dínkù. Same thing eléyìí náà pẹ̀lú cream, kò ní add sí, kò ní dínkù. Ṣé wá rí, tẹ́ bá fẹ́ add mọ́, òun ni kẹ́ lọ fún eléyìí. Ní add yẹn wá fast, but tẹ́ bá fẹ́ add mọ́, tẹ́ fẹ́ máa ṣe díẹ̀díẹ̀, ẹ lọ fún eléyìí. Ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ ń wò lójú screen kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skincare. Ìlú UK ni wọ́n ti ń ṣe, tí wọ́n ti ń kó lọ sí gbogbo orílẹ̀-èdè káàkiri. Kò sí orílẹ̀-èdè tí wọ́n kò wọ̀. This is another face cream náà. Face cream tí mo lò tẹ́lẹ̀tẹ́lẹ̀ lélẹ̀ pẹ̀lú eléyìí. This is the face cream I'm using before before kí n tó stop ẹ̀, tí mo fi lo ọṣẹ lásán. So mo ṣẹ̀ṣẹ̀ máa padà sí ni. Mo ti rí pé yes, ajẹ́bíidán ni, ó confirm. Màá ṣẹ̀ṣẹ̀ máa lo cream padà nísìnyí, but láti bí 3 weeks going to a month, mi ò cream body mi, mi ò dẹ̀ lo ẹ mi cream sí face mi ju pé mò ń wẹ ọṣẹ lásán lọ. Ó dẹ̀ ṣe kí ni, ó mú yes. So ẹ pè mí lórí WhatsApp number mi tẹ́ wọ́n lójú screen yìí kí n fún yín ní phone number iléeṣẹ́ Danari Skin Care. Ìlú UK ni wọ́n ti ń ṣe, tí wọ́n ti ń kó lọ sí gbogbo orílẹ̀-èdè káàkiri. Ẹ̀yin tẹ́ bá need ẹ̀ ní Nàìjíríà, láàrin 3 days or 4 days ló ti dọ́dọ̀ yín. Any country tẹ́ bá need ẹ̀, 4 days ni àbí 3 days, ó ti dé ọ̀dọ̀ yóò ti tẹ̀ yín lọ́wọ́. Ẹ má wàá gbàgbé, ṣe rí àwọn ọṣẹ, kì í ṣe ọṣẹ tẹ́ máa rà á sìn tó jẹ́ pé láàrin oṣù kan àbóṣù 2 ẹ ti lò tán. Ẹ wo eléyìí, tí ẹ bá wò, ẹ rí i pé àpá ọwọ́ wà ń bẹ̀. Mo ti lò lọ. Ṣe rí wọ́n bá tẹ́rí tí mo bù yẹn, kì í ṣe oṣù kan ni mo fi lò ó. Òun ni mo ń lò lọ kó tó di pé wọ́n mú ti bẹ̀yẹn dé tí mo fi tún stop eléyìí. Ṣùgbọ́n eléyìí mo ti lò látọdún 3, láti 2021 tí mo ti dé láti cell, látọgbà ẹ̀wọ̀n tí mo ti lọ jẹ̀wá kò jiná ni mo ti lo product yìí, tó dẹ̀ ṣe kí ni, tó bá mi boost skin mi padà sí normal, yàtọ̀ sí tí omi kẹ́míkà Àbújá tó bàjẹ́. Ó tí mo fi get skin mi padà nìyí. So ọṣẹ yìí, ẹ lè lò fún 5 months.
Ẹ̀yin wá máa ń bu ọṣẹ yàrá yòlò, ẹ máa ń wẹ̀ yẹ̀yẹ̀yẹ̀yẹ̀yẹ̀, ẹ mọṣẹ́ manage, ẹ máa lò fún 4 months. Ẹ̀yin náà, ẹ wá wò, tẹ bá wá ń tọ́jú owó tẹ máa fi rà ní ₦5 ₦5 kó tó di oṣù 4, owó mi máa pé. Ẹ tún ṣe kí ni? Ẹ tún order fún product yìí. Ẹ má máa change change, ẹ base sórí product kan. Nǹkan tí mi ò ṣe lè change product nìyẹn láti 3 years. Look at me, mi ò ní èélá, mi ò ní fo, skin mi wà òkè. Tẹ bá rí mi wọ́n lọ́wọ́, ẹ mọ̀. Yàtọ̀ sí pé kámẹ́rà fóònù ó máa ń ṣèyàn balabala ń gbà mí. Ẹ mọ̀ pé kámẹ́rà ò dọ́gba. Kámẹ́rà mi á ṣe yín, ẹ wà òkè yìí bí kẹ̀dẹ̀ ni, ẹ máa dúdú họ́họ́ ní bí ìsàlẹ̀ jollof. Iṣẹ́ ọwọ́ kámẹ́rà ni. Yàtọ̀ sí gbogbo yẹn, skin mi ṣe kiri, ó fine, ó rẹwà, ó wà ń bẹ̀. So ẹ pè mí lórí WhatsApp kí n fún yín phone number Danari Skincare. Bákan náà wà ní gbogbo ẹ̀yin daddy, mummy, ẹ bá mi pín ètò yìí. Gbogbo ẹ̀yin tí jẹ̀díjẹ̀dí yọ lẹ́nu, ẹ wò mí látìgbà tí mo ti jòkó sí. Mo dẹ̀ tún sì máa ṣe program mi lẹ́nìí, mo tún sì máa ṣe another program lẹ́nìí again. Almost one hour ni mo ti fi jókòó yìí. Mo ń jókòó 4 hours. Tẹ bá wọ̀ ṣẹ́, ojoojúmọ́ ni mo ń ṣe program. Mi ò dẹ̀ complain, mi ò lo paracetamol, mi ò lo diclofenac, mi ò lo oògùn kankan ju àgbo jẹ̀dí. Àgbo jẹ̀dí yẹn gbogbo nìṣe ni ó ń ṣiṣẹ́ fún back pain, waist pain. Òun ni mò ń lò tí mo fi ń gbéra. Ṣe rí iléeṣẹ́ tí ọ Natural Herbal, ọ̀gá ni wọ́n níbi kí a ṣe ewé àti egbòogi ká fi tún body ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ maintain body yín, tẹ́ fẹ́ maintain gbogbo energy yín, ẹ order fún product iléeṣẹ́ TL Natural Herbal. Àwọn tún ní àgúnmu tí ẹ lè máa lò fún high blood pressure. Tọ̀dọ̀ mi yẹn ò sí bí, ẹ jẹ́ kí wọ́n. Ok, ó wà bí báyìí. Yes, tọ̀dọ̀ mi ni tí mò ń lò fún high blood pressure. Àgúnmu ní one spoon láàárọ̀, one spoon lálẹ́. Tí ẹ bá ti bù ú pẹ̀lú powder mix sínú cup, ẹ fomi mix ẹ, ẹ gbẹlura, ló bá tán. Kẹ́ tó lo big pack, big pack wọ́n lélẹ̀, ó tóbi o. Ẹ má wò ó pé torí kámẹ́rà o. Ṣẹ́rí, mi ò tí lò dé half. Mo ti dúpẹ́ fún Ọlọ́run. Àìsàn BP àti ọdún pípẹ́, BP mi ò wọ 150 ni. Ibo ló ti fẹ́ wọ̀? Ó wálẹ̀ ju àríwú ẹ̀rí ní 170. Ohun tí mò ń gbé kiri nìyẹn. Ṣùgbọ́n nísìn, mo fi lè fi ayọ̀ àti ìdùnnú sọ fún yín pé BP mi is 130 now, tí mo dẹ̀ ti wà lẹ́nẹ̀ láti àìmọye ọdún, is now 130. So ẹ order fún product ní iléeṣẹ́ TL Natural Herbal. Ajẹ́bídán ni, kò dẹ̀ ní repercussion kankan. I'm also using it, mò ń lò. Ẹ má rò bí ẹnu lásán ni mò ń lò fún yín. Nǹkan tí mò ń lò ni, kò sí nǹkan tó fi hàn nífẹ̀ẹ́ kọ̀kọ̀ ṣẹ́ tí owó mọ̀bù sọ́wọ́ ẹ̀. Ẹ kiri, ó korò, ó korò, ó korò, ó korò. Mi ní parọ́ fún yín o, ó korò, but bó ṣe korò yẹn lẹ́ṣẹ̀ máa ṣe kí ni, lẹ́ṣẹ̀ máa rí iṣẹ́. Kì í ṣe pé wá korò tó yẹ pé wákàtí kan, wákàtí 3, inú yín ṣì ń korò. No o. Ẹ mọ̀ pé tẹ bá tún ti fi milk sí, ó máa reduce bitterness ẹ̀ yẹn. So ẹ order fún títí yín kẹ́ máa lò. Bákan náà dẹ̀ ní gbogbo ẹ̀yin daddy tó yẹ pé ẹ lè pakuru mọ́ kẹ́dúró dáadáa, iléeṣẹ́ TL Herbal, àwọn náà ni wọ́n tún ṣe kíni, ni wọ́n tún ṣe àgúnmu fún manpower. Oko yín á le dáadáa, ẹ lè dóbò dáadáa. Kò dẹ̀ ní ṣe pé tẹ bá ti wá dododododo lẹ́wọ́ kan, ó máa wá rí ẹ̀yìn lẹ́ẹ̀kan náà wà. No, kò sí yẹn bẹ̀. Eléyìí máa jẹ́ kẹ́ strong dáadáa síbẹ̀, ara yín á le dáadáa, ẹ lè lọ lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀mẹ́rin, ẹ̀ márùn, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí. Iléeṣẹ́ TL Natural Herbal náà ni wọ́n ṣe lé. Bákan náà dẹ̀ tún wà lẹ́yìn tó kó yín kéré, tí kọ́mọkùnrin yín kéré jọjọ́ orí yín lọ, iléeṣẹ́ TL Natural Herbal, wọ́n á fún yín ní àwọn ewé àti egbòogi, àwọn àgúnmu kankan tẹ́ máa fi boost ẹ̀, okó yín á jáde síta. Kò dẹ̀ ṣe pé ẹ ó ti wá jáde láfta oṣù kan, wá sá wọlé padà. Ibi tó bá ti jáde sí, ibẹ̀ náà ló máa wà, ibẹ̀ ló máa wà. Bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí ni. Tẹ́ bá ti lo àwọn product yẹn, tẹ́ bá ti pé yes, okó yín ti dé level tó yẹ pé mummy ti ń béèrè pé àmọ́ àyè má ṣe mí léṣe, àwa dúró nǹkan tó ń mú mọ́ mi lábẹ́, ẹ stop ẹ̀. Yẹn ti permanent nìyẹn. Tẹ́ bá gbọ́ "It shall be permanent, what the Lord has done for me, it shall be permanent", ó ti ṣe kí ni? Ó ti permanent nìyẹn. Iléeṣẹ́ TL Natural Herbal náà ni wọ́n ṣe. Ẹ̀yin tẹ́ bá need àwọn product yẹn náà, ẹ message mi lórí WhatsApp number, ẹ message mi lórí WhatsApp number. Màá ṣe kí ni? Màá fún yín ní phone number iléeṣẹ́ TL Natural Herbal. Ìlú Nàìjíríà òun ni wọ́n wà tí wọ́n ti ń ṣe. Ìlú Nàìjíríà ni wọ́n wà tí wọ́n ti ń ṣe. Ẹ nídà ti dààmú káàkiri, ẹ nídà tí wá nǹkan tí ò sọnù kiri. Any country tẹ́ bá wá wà, wọ́n bá yín send ẹ̀.
Wọ́n á bá yín send ẹ̀ through DHL. Tó bá dẹ̀ jẹ́ pé post office lẹ fẹ́, post office yẹn kàn máa ń pẹ́. Èyí tí àwọn èèyàn ní kí n bá wọn ra àwọn product tí mo send, post office 3 weeks, 4 weeks ni, but DHL 4 days, ó ti dán, any country ṣe bá wà. So ó confirm, ó jẹ́ bí idán. Ẹ pè mí lórí WhatsApp o. Ẹ má gbàgbé, ẹ fún wa ní super sticker nísàlẹ̀ comment section. Ẹ ti rí níbi ìsàlẹ̀ comment section yẹn, ẹ ti rí kíní bíi X yẹn, ẹ fún wa ní sticker síbẹ̀. Ẹ káwa náà ká lè máa rí yẹn náà fi máa ṣe kíni, máa ṣe data, máa fi maintain. Ẹ ṣeun gan, ojú òní tí yìí o. Ní agbára Ọlọ́run, àjọjèrè ilẹ̀ wa o. Ẹ ṣeun gan, ó dàbọ̀.